Yọ yà sílé gbogbo wa, yọ yà sílé ọkùnrin, yọ yà sílé obìnrin, yọ yà sílé ọmọdé, yọ yà sílé àgbàlagbà. A ní ṣẹrú ajé láyé. Ajé jẹ́ ní ọlọ́wọ́, má jẹ́ ní ọlọ́rùn. Ẹni ọlájé lọ́wọ́ òun lẹni tí ń fowó tí ń fajé ṣọ̀rẹ́. Tájé ń ba agbé tọ̀sán tòru. Ọ̀rẹ́ ni ọlájé lọ́rùn òun lẹni tó jẹ gbèsè. Ọba òkè má jẹ́ ajẹ gbèsè òun. A ní fi gbèsè sáyọ̀ láyé wa. Wàá gbọ́. Ajé, ajé. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àṣírí ara ajé pọ̀. Arìnrìn àjò lájé, àlejò lájé, obìnrin mà lájé, tọkùnrin tóbìnrin ní ń wá ajé kiri. Ọ̀sọ́kùnrin tí ò ní fẹ́ má fẹ́ arẹwà obìnrin, obìnrin náà ò ní fẹ́ má fẹ́ arẹwà ọkùnrin. Àgàgà tó bá tiẹ̀ tán ajẹ́ni tó lájé lọ́wọ́. Ajé ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀ o. Ajé ò ní fi wálẹ̀ o. Ajé. Tí a bá ń lá àlá lójú oorun wípé wọ́n ń fún òun lówó, òun ń ka owó ní ojú oorun, tàbí òun ń fún yàn lówó, wọ́n ń fún òun lówó, wọ́n ń fún yàn lówó. Àlá yìí ò dáa. Àlá yìí ò dáa. Ò dáa. Owó kan ò ní bá kan lọ́wọ́ èèyàn. Owó kan kò ní bá kan lọ́wọ́ ẹ̀ pé èèyàn ń ṣe pàṣípààrọ̀ owó síra ẹni lójú oorun. Èèyàn rajà à ń fún ní chẹ́ńjì, èèyàn rajà à ń fún ní chẹ́ńjì. Bẹ́ẹ̀ ni ìyẹn ti ń ṣiṣẹ́ tí ń rówó tó, kò ní máa mọ bí tí ń sowó. Ọba òkò májọmọ aráyé ọdẹ àgbà àná sí wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹjọ́ ní ṣòwò, àtẹ̀yin tẹ́ ẹjọ́ ní sí ọwọ́. Sórí àláyé bó ṣe kéré tó kò ṣeé fojú di. Ó fi mọ̀ bó ṣe súnmọ́ Ọlọ́run tó dáadáa. Ó ní máa fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe fàájì kiri. Ìwọ ń ga, ọ̀ ń dán, ọ̀ ń náwó. Àwọn ẹni bí ń wù ẹ́ torí inú wọn ò dùn sí gbogbo ohun tó ń gbèsè àti oore tọ́lọ́run ṣe fún ọ. Gbogbo ẹni tó bá ti á ní gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọ ní bí òun nú, Ọlọ́run ọbọ̀ so mọ́lẹ́bí ẹran orí ìṣó ni. Ṣùgbọ́n ọ̀nà wà á ní dákẹ́. Ẹni tó bá fẹ́ sùn kò gbọ́dọ̀ sùn. Àwọn tó máa sùn tó fẹ́ dá ìgíga ní jẹ́bẹ̀, ò gbọ́dọ̀ sùn. Ó lè fọyín ọ̀sán rẹ̀ àtàárọ̀ rẹ̀ ṣeré, ṣùgbọ́n òru rẹ̀ ò gbọ́dọ̀ fi ṣeré. Òru àáfi bẹ lọ́hùn ni. Ọba jẹ́ Kìrìsìtẹ́nì máa ṣe ìṣọ́ òru. Ọba jẹ́ mùsùlùmí, ìwọ náà máa ṣe tàjúùdù. Máa ṣe tàjúùdù. Ẹ máa bẹ Ọlọ́run. Ẹni tí kì í bá ti sùn, ó ṣòro fáwọn ẹni bí wọn tó rí mú. Tó jẹ́ pé ají bẹ lọ́hùn lọ́wọ́ ẹ̀ ni. Kẹ́ni bí ó tó rí mú, yọ pẹ́ díẹ̀ o. Yọ pẹ́ díẹ̀. Ẹni tó bá ti gbára lọ́lọ́run, káwọn ẹni bí ó tó mú, àwọn dààmú. Wọ́n dààmú, wọn ò tiẹ̀ lè mú nìyí. Torí wọn ò ní mọ ibi tó yẹ káwọn gbà mú. Ọlọ́run èsì fún èèyàn tiẹ̀ kì í fi ilẹ̀ fúyà jẹ. Wàá gbọ́ o. Sórí àláyọ̀ jẹ́ ohun tí wọ́n máa fi ń mìyàn wò pé ẹ jẹ́ ká mì í wò. Tí wọ́n bá ti mi arísìkí ẹ̀dá wò, tí wọn ò bá rí bẹ́ẹ̀ gbà wọlé, wọ́n mi ìwà ẹ̀dá wò pé kí wọ́n kọ́kọ́ bá wà rẹ̀ jẹ́. Tí wọn ò bá rí bí ìwà rẹ̀ wọlé, wọ́n gbà bí ẹ̀sìn tó ń sìn, wọ́n gbà bẹ̀ wọlé. Tí wọ́n bá jẹ́ni tí ń kírun, wọ́n kọ́ gbà, wọ́n fẹ́ gbà wọn kíkí lọ́wọ́ rẹ̀. Wọ́n máa fi fàájì rọ́pò rẹ̀. Wọn ní má ti kírun ọ̀yá já lọ patí, má ti kírun ọ̀yá já lọ wo bọ́ọ̀lù, má ti kírun ọ̀yá já lọ jàjá lọ raṣọ. Gbogbo àwọn nǹkan pátípátí pátípátí ni wọ́n máa dẹ̀ sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí Ọlọ́run ọba tó jingiri lọ́kàn rẹ̀ ni, kò ní fi àsìkò ìgbà tá a sin lọ́run kò ní fi ṣeré. Tó bá jẹ́ Sunday tí ó lọ ṣọ́ọ̀ṣì, kò ní lọ òde fàájì. Òru tí wọ́n bá ní yóò ṣèṣọ́ òru, kò ní fi ṣe fàájì, yóò kọjú dọlọ́run rẹ̀ ni. Tí ayé bá mi bí arísìkí èèyàn wò tí wọn ò bá rí bíbẹ̀ wọlé, mo bẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Sórí àlátọ̀ rọra ń wò yìí, Wọ́n ti fi sọ olówó dolòṣì, tí wọn ò sì jẹ́ kó dìde mọ́. Wọ́n máa fi ṣe pàṣípààrọ̀ lọ́wọ́ ẹni ní lójú oorun. Wọ́n gba àrísìkí ọwọ́ ẹni, wọ́n wàá gbé àgbà náà léèyàn lọ́wọ́. Ẹni títí ń kawó tẹ́lẹ̀ yóò máa fojú kawó, ọ̀tá rẹ̀ ò ní fọwọ́ kawó mọ́. Ẹni títí ń bóyàn ní 10 million, tí ń bóyàn ní 5 million, yóò wá dẹni tó ń gan máa fi fáàrí tọrọ owó lọ́wọ́ yẹn pé ẹ láwájá jọ̀ọ́ fún mi ní 100,000 mẹ́rin, ìjọ mélòó ló fẹ́ fi ṣe bẹ́ẹ̀? Ẹni bá fún 100,000 lónìí tó fún ọ lọ́la, ńgbà bá dijọ́ kẹrin kò ní láwọn pé wá ìwọ náà wá bì kan gbà. Ọ̀tá ò ní yọ̀ wá o, ọ̀tá ò ní yọ̀ wá o. Tí a bá ń lárú àlá báyìí, tó bá ti tẹra mọ́ àdúrà dáadáa, tó ń ṣàdúà, tó ń ṣàdúà kíkankíkan, irú nǹkan báyìí yọ yàgò fún ọ, yọ yà lọ́nà fún ọ. Ẹni tó bá ní ajé tọ́lọ́run bá dá lórí alájé, tí wọ́n gan mọ̀ pé ọwọ́ rẹ̀ ọwọ́ ajé ni, àwọn ni wọ́n sábà máa fi àlá yìí mí wò. Àwọn ni wọ́n máa fi mí wò láti fẹ́ fi gba àrísìkí ọwọ́ rẹ̀ kí wọ́n gbé àgbà náà lé lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi o, ayé ò ní gba ògo lọ́wọ́ yín, wọ́n fi pàǹdà rọ́pò o. Ìwọ náà má sùn, kò lè bá sùn. Ẹni ó bá sùn kò ní sùn débi ògo rẹ̀ o. Ògo ayé gbogbo wa yọ sọ̀rọ̀ sókè, yọ sọ̀rọ̀ sókè o. Àníwà bákan náà o, ìwọ náà má fọlọ́wọ́n ọba rẹ̀ lẹ̀ o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Irú àlá báyìí, kí ni solúsàn rẹ̀ náà? Gba àwẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí, yẹn náfìlà, yẹ tágbára rẹ̀ bá ká. Sọ fún Ọlọ́run pé irú nǹkan báyìí ò fẹ́. Sọ fún Ọlọ́run ní dákẹ́jẹ́jẹ́, kò ní ìwọ Ọlọ́run mi fẹ́rù nǹkan yìí. Àtẹ́lẹwọ́ rẹ̀ kó ka kùrùsí yìí sí kó pọ̀ dáadáa. Kó sì ka kúlàwùsù méjèèjì sí àtẹ́lẹwọ́ rẹ̀ kó pọ̀ dáadáa. Kó wá gbó ọwọ́ yẹn méjèèjì pọ̀ kó gbóná. Kó gbó ọwọ́ yẹn pọ̀ kó gbóná. Ó rí i pé aburú ni tí wọ́n sà wá ni kò ní wọlé sí ọ lára. Àwọn nǹkan yìí á máa dènà àgbà náà o. Ìwọ tó ń tajà, táyé fẹ́ ná àgbà náà fún ọ, tó bá ti ṣe àwọn ìgbésẹ̀ yìí, kò sí ọ̀nà tí wọ́n lè dá, kò ní dọ́dọ̀ rẹ o. Sọ pé wà ní. Ẹlẹ́lẹ́kejì, ìwọ tó wàá mọ̀ kùrùsí yìí tó yẹ sì ṣe mùsùlùmí, ǹjẹ́ solúsàn wà fún? Solúsàn wà fún. Tí n bá sọ fún ọ, ǹjẹ́ o lè mọ̀? Sórí yẹ̀pẹ̀ odò tí kì í gbẹ, pàápàá yẹ̀pẹ̀ òkun àti yẹ̀pẹ̀ ọ̀sà ọ̀tán. Máa fi yẹ̀pẹ̀ méjèèjì yìí gbó àtẹ́lẹwọ́ rẹ̀ dáadáa. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n inú ike tí wọ́n bá ń pa owó sí, àwọn ìyá wa kan máa wá bí ìkí ọ̀dà, yẹ̀pẹ̀ òkun, yẹ̀pẹ̀ ọ̀sà, wọ́n dà méjèèjì bẹ́ẹ̀. Yẹ̀pẹ̀ yìí láàárọ̀ láàárọ̀ kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ ọjà, wọn kọ́kọ́ fi gbó àtẹ́lẹwọ́ wọn méjèèjì. Àgbà náà kan ò ní wọ́wọ́ rẹ̀ o, àṣírí ayé ni. Ìwọ náà dán o, ó sì bá bẹ́ẹ̀. Kódà níbi tó le dé, àámu tó bá lọ̀ ọ́ gan, tó lọ̀ ọ́ gan, ìyẹn lè pò mọ́ òrí, wọ́n máa fi pa owó rẹ̀. Àgbà náà kan ní mọ́ ọ. Yẹ̀pẹ̀ lásán ni, yẹ̀pẹ̀ odò tí ègbẹ. Ọ̀yà ọ lẹ́nu, àní yẹ̀pẹ̀ odò tí ègbẹ ni. Ìwọ dán wò. Ọmọ agbára rẹ̀ ọ̀ká yẹn, kò síbi tó ti rí yẹn. Ṣé n tó kọ́ lómi? Èèpo ẹyin, ẹyin ìbílẹ̀, tẹ̀yìn adìẹ, tẹ́dìẹ pamọ́ fún rẹ̀. Èèpo ẹyin, níbi tẹ́yìn tí adìẹ tọ́ sàbà sí, níbi tó ti pa ẹyin jáde, kàn rárá sà nínú èèpo ẹyin yẹn. Ẹyin ìbílẹ̀ ni, kì í ṣe tàgíríkì o. Lọ́ọ́ kókúná lọ́múlọ́mú, lọ́ọ́ kókúná lọ́múlọ́mú, kọ́ wá pò mọ́ báyà bíi rọ́ọ̀bù tí máa ta àbí bí òrí. Àwọn bàbá wa wọn a máa fi pa ọwọ́. Àgbà náà kàn máa ní mú ọ lọ́wọ́. Dán wò bẹ́ẹ̀ lọ́ọ́ bá. Gbogbo yín o, àgbà náà ò ní mú wa o, ayé ò ní di aburú sí wa o. Ire ire kàbìtì. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, 08032983298. Ẹni tún sọ lẹ́ẹ̀kan sí, 08032983298. Ẹ wá gbọ́ o. Ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fún mi o. Ìwọ tó o bá ti darapọ̀ mọ́ gúrùpù yìí, má fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fún mi o, ìní dán lóhùn o. Tọ́ bá sì pè mí, má fi WhatsApp pè mí o.
Kọ́ mi dàrẹ́ẹ̀tì ni o. Mo á fọlọ́ ń bẹ̀ ọ́. Bí mẹ́sẹ̀gì yìí ti ń tẹ̀ ọ́ lọ́wọ́, má dé mọ́lé o. Má dé mọ́lé o, ọ̀yá máa pín. Bó ṣe ń pín ire ayọ̀ tiẹ̀ náà wọ́n máa wọlé tọ̀. Bó ṣe ń pín ire ayọ̀ rẹ̀ máa wọlé tọ̀. Òkè ìṣòro kálukú, Ọlọ́run ọba wa parẹ́. Òkè ìṣòro kálukú, Ọlọ́run ọba wa parẹ́. Àní rí bànújẹ́ o. Ayé ò ní ta jàǹbá fún wa o. Gbogbo ohun tẹ́sán tọ́ta, gbogbo oko tọ́ta bá dá kalẹ̀, àwọn náà ni wọ́n forí ara wọn ró o. Àbúrò ò ní jẹ́ tiwa o. Ire ire kàbìtì.